Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Wọ́n lẹ́nìkan kú kó ti rí kinní kan, ẹnìkan tún debunk ẹ̀ ní orí péjì kan yìí pé àlédì tó kú yẹn, pé òun àtọkọ ẹ̀ ní misunderstanding ni wọ́n stab ara wọn, bla bla, pé kì í ṣe lára. Then mo wá rí wípé ìgbà tí mo wá post ẹ̀, mo wá rí wípé òun yàn send the story kan sí mi. Then mo ti stumble lórí pé wọ́n ti release ẹ̀ o, wọ́n ti release bọ̀bọ̀ yẹn. I think he was arrested, but at the end of the day wọ́n ti release ẹ̀. Wọ́n lẹ̀ ó tún wá ń fumble gan. The guy was saying that wípé àwọn obìnrin tó ń record yẹn, pé it was willingly, gbogbo wọn mọ̀ pé òun record wọn. Tẹ́ bá dẹ̀ rí lóòótọ́, irú tí mo wọ̀ yẹn, wọ́n jọ ń wo kámẹ́rà ní, so lady yẹn mọ̀ pé òun record òun. Mi wàá mọ̀ bóyá case bọ̀bọ̀ yẹn fẹ́ jọ case, kí lorúkọ bọ̀bọ̀ tí wọ́n jail yìí, Dr. Fẹ́mi, Fẹ́mi kí ló ń jẹ́ ná? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí, ẹ jọ̀ọ́, Mr Dr. Fẹ́mi, Fẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ tó bá ti rántí sọ ní Fẹ́mi yẹn. Oh, Táíwò Olú Olúwa ṣé àbátàn ni. God bless you. Mo ti rí yín, ẹ káàbọ̀. Adébùkọ́lá, mọ́mí Adébùkọ́lá Ṣùbọ̀wálé, God bless you. Kí orúkọ yìí, Fẹ́mi tí wọ́n gbé lọ sí, tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún lọ́jọ́ kìíní àná, tóun náà máa ń tó máa bá àwọn obìnrin, àwọn ìyàwó lẹ́sùn lóríṣiríṣi, tó tún tó máa record ẹ̀, tó tún wá lọ bá àbúrò ìyàwó ẹ̀ sùn, kí ló ń jẹ́? Mr Fẹ́mi, kí ló ń jẹ́? Ó wà lórí social media now. Dr Fẹ́mi, tẹ́ ẹ̀ bá mọ̀, máa rántí sọ ní mi tí n bá sọ Dr Fẹ́mi lórí péjì mi, ó máa gbé wá. Ọlálẹ́yẹ, mo ti rántí, Dr Fẹ́mi Ọlálẹ́yẹ. Ṣé ẹ rántí story yẹn? Story àwọn méjèèjì jọra wọn. Bí yẹn náà ṣe kó dùn àwọn ìyàwó ilé nìyẹn, àwọn obìnrin kó máa bá wọn sùn, kó máa record ẹ̀. Ó máa dáa fún yín. Ee, adé adé adé, ṣé ẹ wà? Ee, adé adé, ẹ já sí i. Ẹ rántí pé case wọn fẹ́ jọra wọn, kọ́ máa bóbìnrin sùn, kọ́ máa record ẹ̀. There is one thing, according to the Fẹ́mi Ọlálẹ́yẹ, God bless, Mummy Jùmọ̀kẹ́ Balógun, God bless. According to the information, story tí ẹni send sí mi tí mo wò, torí mo ti wọ́n rí i pé lórí news wọn, wọn sọ English, wọ́n rò pé Nàìjíríà kó ló tẹ̀ ti ṣẹlẹ̀ yẹn. Mo kọ́ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé àkílẹ̀ tí wọ́n wá mi ò mo gbọ́ news, mo rí pé wọ́n kọ̀ọ̀kan 400 sára news, mi ò gbọ́ wọn ṣèdè tí mo gbọ́. Ó wà lórí, ìyẹn wà lórí YouTube. Wọn ṣèdè tí mo gbọ́ wọn kí lẹ wá ń wò bẹ́ẹ̀. Mo wá rò pé bóyá wọ́n translate. Kí lẹ wá ń gbọ́? Báwo lẹ ṣe wá gbọ́ èdè wọn? Nǹkan kan wọ́n á rí i pé wọ́n ti bá yín ṣe àwọn pọ́nrán burú lóríṣiríṣi. Ó lẹ́wò ọlọ́mọdé kójú ẹlòmíì ò fọ́ ara ẹlòmíì ò mọ bù má ṣe omi tó ti ń wo àwọn fọ́nrán búlù yẹn. Kọ́lọ́ wọn ṣàánú gbogbo wa. So mo gbọ́ pé wọ́n nìkan lára àwọn obìnrin yẹn, pé wọ́n ní bó ṣe rí i pé fídíò òun jáde síta, wọ́n ní ó ti ṣe kí ni, wọ́n ló pa rẹ̀, ó commit suicide. I don't know how far that one is true. Equatorial Guinea is trending because their ANIF chairman was caught pọ́nsùn kiri with the president's sister. President sister, president country tó wà, sister ẹ̀, president sister, wọ́n ló ń wo látà. AGF's wife, owó látà. AIG's wife, owó látà. DSS director's wife, owó látà, and 400 more. So ó lé ní 400. Àwọn nǹkan tó ṣẹlẹ̀, his wife collapsed. Ìyàwó ẹ̀, ìyàwó ilé ẹ̀ bá ṣe kí ni, wọ́n ló dákú lọ rẹ̀gbẹ̀dẹ̀ nígbà tó rí i wípé kí leléyìí. Wọ́n lọ́mọkùnrin tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n lọ́mọ 40, wọ́n ní ọmọ 54 years old ni wọ́n ní. So wọ́n ló ń serve as the DG of National Financial Investigation Agency, which is equivalent to their own EFCC. Okay.
Wọ́n ní wọ́n ipò tó tiẹ̀ lágbára ló dìmú ní country wọn bí EFCC wa yẹn, àbáyọ tó fi rí ọwọ́ àwọn obìnrin mú dáadáa. Mo ní àmọ́ bóyá ọkọ ẹlòmíì ló sì ń tì sí or willingly. Omi yẹn ti gbóná, mò ń bọ̀. Sórí yẹn wá trend gan, ó máa trend gan ju country tó ti ṣẹlẹ̀ lọ, torí báwọn tó wà Nàìjíríà gan ṣe káràmásìkì sórí yẹn gan, ó sún mi. Bí àwọn tó wà Nàìjíríà gan ṣe káràmásìkì sórí yẹn gan, ó sún mi o. Ìsètáyà mi o, ìsètáyà mi. Ẹ jẹ́ ká bu mix tó ṣe mix yẹn ṣe tutù yẹn, ó máa jẹ́ kí custard yẹn kó step down. Ṣé ẹ bínú? Ẹ jẹ́ ká bu mix sí o, kó ṣe kí ni, kó step down, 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 down. Má dà sí mi lára o. Wọ́n ní oh, mummy Cecilia Ogundele, wọ́n ní he must be mentally unstable to have done that. Oh, ṣèbí ní ọ́fíìsì ló ti ń ṣe. Mr. Ogundele Israel Abiodun, ṣé ẹ wà? Mr. Ọláwálé Adeche, ṣé ẹ wà? Prince, oh, Prince Ọmọtóbi, mo ti dárúkọ yín. Mummy Cecilia, báwo lẹ ṣe kílẹ̀ tó máa sọ pé wọ́n unstable? Ṣèbá àwọn gender wa ló yẹ ká kìlọ̀ fún? Ṣèbá àwọn gender wa ló yẹ káwa bá sọ̀rọ̀? Ẹ́ at the end of the day, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, obìnrin lójú máa ti ṣẹ́yìn ọmọ ni, àwọn gender wa lójú máa ti. Ọkùnrin tún máa tún jáde síta, ó tún máa yan fandafanda. Ẹ tún máa ráwọn obìnrin tó tún máa kú fún pé àbọ̀bọ̀ yìí iṣẹ́ ni, àbọ̀bọ̀ yìí lẹ́rù lábẹ́, bọ̀bọ̀ yìí ṣe dáadáa, bọ̀bọ̀ yìí ó gbà. Àwọn obìnrin ẹ̀rọ obìnrin tí mo wọ̀ yẹn, obìnrin tó gbámú yẹn, ṣé nìyẹn ó ń dún lábẹ́ ẹni tó ń pariwo yà, bóyá ní àyẹn lẹ́tà ní àbúrò president àmọ́ ló ń pariwo yà, tó ń dùn mọ́, tó fọwọ́ gbá orí báyìí. Ẹ̀yin mọ̀ bóyá ọkọ inú ilé ẹ̀ bóyá kì í gbò jìgìjìgì. Àwọn ọkọ wa náà, kẹ́yìn ọkùnrin, kẹ́yìn náà mú ẹ̀kọ́ títí yín kọ́ mbẹ́. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹní ìdìyàwó yín, ẹ like ìyàwó yín, mi ò ráyè, mi ò ráyè, tẹ́ mọ complain, ó rẹ̀ mí, ó sún mi, ó ṣe kinní kan, tẹ́ mọ forun dun obìnrin. Kí ni ṣe àmì ò ní wọ yàrá ẹ? Tí ọ̀rọ̀ misunderstanding bá ṣẹlẹ̀, ibi orun yẹn lẹ̀ yóò lọ dúró tì, bóyá ẹ̀yin náà máa rẹ́ kọ̀ọ̀kan nù ẹ̀ bí ìyàwó yín bá ṣì wù yín. But no matter what, tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀, jẹ́ káwọn obìnrin bára wa sọ̀rọ̀. Obìnrin ló máa lose at the end of the day. Mummy Bólúwa ti fẹ́ Olúwa Fúnkẹ́ Elaine, obìnrin ló máa lose at the end of the day. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, obìnrin ni kó jẹ́ kó rí ẹ̀ pé nǹkan ìtìjú ló máa padà dà sóbìnrin lọ́rùn. Táṣìírí bá tú síta, tí secret yẹn bá leak out, ẹ máa rí i pé wọ́n lẹ́nìkan commit suicide, ó gbóògùn jẹ, ó máa gbóògùn jẹ, ó máa commit suicide, nítorí ó ti bọ́ sí nǹkan ìtìjú sí, bóyá kò ní shock absorber láti ṣe kíni, láti lè gbé mọ́ra. Bọ̀ nígbà tí wọ́n ṣe hí hí hí, ó ń dùn mọ́. Bọ̀ tí obìnrin bá tiẹ̀ wá sọ pé ó fẹ́ jí nǹkan ṣe, ó fẹ́ jíjẹ, ǹjẹ́ ó yẹ kó o gbà kó máa ṣe recording? Tọkùnrin wa tẹ̀ sọ pé tóun ò bá ṣe recording o, ó sọ nínú news yẹn sẹ́ tí mo sọ pé ó sọ níbì kan wípé, mo ka update yẹn tó sọ pé ó sọ wípé wọ́n ní wọ́n ti release ẹ̀. He was on his way about 4 hours ago. He was on his way home. Wọ́n ló wá sọ wípé tí ẹni obìnrin kan bá fumble pé kinní kan nǹkan, òun á sue wọn ni pé because willingly ni wọ́n gbà kóun record wọn. Olóbìnrin kan kò gbọ́dọ̀ wá bá wọn pé òun ní disease, òun ní infection, because ìgbà tóun bá wọn sùn, mo rò bó lu ọ̀rá àdáàbòbò, mi ò lè sọ. So ó ń sọ, ó ń fọwọ́ sọ̀rọ̀ ní pé wọn ò lè kó infection lára wọn. So tó bá ní infection, wọn kò ń bò mí ni. Kò dẹ̀ sóbìnrin tó lè sọ pé ó lè sùn pé torí òun record ẹ̀, torí record ẹ̀, because willingly òun gba permission lọ́wọ́ wọn, they both agreed láti record ẹ̀ ni. Ṣèkó obìnrin mi ìdẹ̀rẹ̀ tí ìbá ṣe pé bóyá wọ́n ti yọ bonnet orí ẹ̀, Nǹkan tó fẹ́ ṣe yẹn ńgbà tó ń gbọ̀n mọ́, tó ń dùn, tó ń fẹ́, tó ti wò pé ṣe nǹkan obìnrin wọn máa sọ fúnra wọn ni, lágbájá ti jẹ́ ń bẹ̀, ìwọ náà jẹ́ ń bẹ̀. Ọkọ inú ilé ẹ̀ máa gbé ẹ sórí bẹ́ẹ̀dì báyìí, ó máa pàtàkì láìsí obìnrin mi báyìí, tọkọ ẹ̀ bá súnmọ́ báyìí. Mr Victor Kayode Ọmọtọ́ṣọ̀, tí o ṣe Guinea àmọ́ òdìbí Gabon tiẹ̀ ní àṣẹ Guinea ni ẹ̀hẹ́n. Ìyá ọkọ ìyàwó mi wà, ọkọ mi wà, ìyàwó mi wà, ọkọ ẹ̀ máa pakita láìsí ẹ̀, ó máa pakita láìsí ẹ̀ sórí bẹ́ẹ̀dì báyìí, tó máa pàmò, tára máa kẹ́ báyìí, tára máa yín nǹkan rẹ̀ jẹ́ lójú ara ẹ̀. Orí bẹ́ẹ̀dì ni ó ti máa ṣe, tá tún tan èsì lé lórí, ìmí àtàn fáànì lé lórí pé ìyàwó mi, èmi gan ara súyàwó alẹ́ bá ní kíyàwó ẹ̀ jẹ́, ó máa gbádùn báyìí pé ó yá, jẹ́ kí mi mu kinní ohun tó tutù, ìwọ náà mọ̀tí náà tó tutù lélẹ̀ kó mú kó jẹ́ ká wọlé. A sì máa ṣakọ, ìmí á máa sọ fọkọ ẹ̀, kí lédè, ó ti tó, ó ti tó. Èmi á máa ṣakọ, kò ní jẹ́ kí ọkọ ẹ̀ kó ẹjọ́ ya rẹ̀. Òpònú ara ẹ̀ náà wọ́n á gbé lọ sórí iṣẹ́ àtọ́nà ọ̀run mọ́lẹ̀ lórí iṣẹ́ àlónú ọ́fíìsì aláìlójútì ara Galatia tó náà tẹ́jú rẹ̀ lẹ́nu ọ́fíìsì, wọn ò tiẹ̀ rówó gbòtẹ́ẹ̀lì fún ẹ. Ọkọ á gbé ẹ sórí tìmùtìmù báyìí tó yẹ kó máa yí kiri, kó yí sọ́tún, kó yí sókè, kí wàá tọkọ ẹ̀kẹ́ enjoy ara yín. Irọ́ ni. Wọ́n wá tún wá lọ ń ṣe lórí iṣẹ́ à. Mọ́mí Fọláṣadé Búkì Jimoh, God bless you ma, love you too ma. Wọ́n wá lọ ń ṣe lórí iṣẹ́ àfún ẹ. Tí ọkọ mi gan bá rí irú àwọn ìyàwó IG, ìyàwó DSS, director of kìíní kankan, president, odidi president Guinea, disgrace, in fact, shame on that country. I'm telling you, Mọ́mí Ṣadé Martins, ó tọrọ ni. Shame, ó yẹ kójú ti country yẹn gan, because according to wọ́n ní máa yẹn, wọ́n ní wọ́n accuse of corruption ni. Àwọn ọlọ́pàá wá lọ sílé ẹ̀, wọ́n wá ní pé kó lọ search. Ibi tó ti ń search, wọ́n ti wá láwọn sí àwọn CDs yẹn. Wọ́n wá pé kí ló wà ń bẹ̀. Nígbà tó máa pè ẹ̀yọ kan máa alákọ̀ọ́kọ́ tó máa kọ́kọ́ jù sí báyìí, àbúrò president ni wọ́n rí ń bẹ̀ pé ẹ́ ló káràmásìkì ní tá à ń sọ yìí, ló ń dùn mọ́, ló ń rìn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ló ń ṣe kìí, ló ń ṣe kìí, ló déjú pérépéré, ló ń dùn mọ́. Bó ṣe fọ́n sí báyìí ló ń kẹ́ ṣe báwọn náà ṣe ń kẹ́ ṣe, làwọn náà ń rá, làwọn náà kó fún látẹ̀yìn, làwọn kó fún látiwájú, nínú ẹ̀ náà ń dùn lórí ẹ̀yìn ṣèkèṣèkè bíà làwọn bá gbà àbúrò president rẹ̀, àwọn làwọn rìn dé mọ́ kínní tà ń sọ yìí. Odidi àbúrò president, àwọn rìn dé mọ́ kínní tà ń sọ yìí. Wọ́n nígbà tó wọ́n ti mú CD yẹn nìyẹn. Nígbà tó máa tún fi ẹlẹ́ẹ̀kejì síbẹ̀, làwọn bá tún rí pé ẹ̀yìn pọ́nrán búlù làwọn mọ̀ tún gbé jáde mẹ́. Làwọn tún wá rí pé kíní kíṣẹ́ẹ̀tì kì í mọ̀ ṣe kéèké, làwọn wá wulẹ̀ palẹ̀ gbogbo kíṣẹ́ẹ̀tì ń bẹ nínú ilé mọ́, pé táwọn lọ rèé ṣe compilation rẹ̀. Nígbà tí wọ́n lọ ṣe compilation, wọ́n wá rí pé àbúrò president country àwọn náà mọ̀ ń bá ń bẹ̀, ìyàwó IG wà ń bẹ̀, ìyàwó ó bá gbogbo bọ̀dá ní bà wọ́n tètè báyìí, bọ̀dá 54 years bà wọ́n tètè báyìí. Ó ṣeé ṣe kó jẹ́ ìyàwó inú ilé ẹ̀ lè mọ́ gbádùn ẹ̀ bó ṣe ń kó fún wọn níta nínú ọ́fíìsì. Ẹni pé bọ̀dá yìí gan ti báyé jẹ́ wọn lé ọ́fíìsì yẹn, àlùbáríkà ò lè wọnú ẹ̀. Bẹ́ẹ̀ yóò kówó jẹ gan, owó mọ disappear ní ọ́fíìsì yẹn, nítorí pé ah, èkúta burúkú ni bọ̀dá yẹn kó sínú ọ́fíìsì yẹn. Ẹ̀yin gender mi, mọ́mí Olúṣọlá Akínrìnọlá, itú táwọn gender wa pa nílùú wọn yẹn ó lágbára díẹ̀. Bó dẹ̀ ṣe wà yẹn, ọ̀rọ̀ kékeré kankan àlè mọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ títí Nàìjíríà náà ń bẹ lára Nàìjíríà. Tẹ́ tó dé la rí, tí country tó dé la rí, tí Nàìjíríà náà ń bẹ lára Nàìjíríà. But nǹkan tí ò yé mi bẹ̀ ni wípé ọkùnrin yẹn níyàwó sílé, ìgbà wo ló fẹ́ máa ó dẹ̀ ṣe bí more than 400 CDs, different women. Ó ní picture tó ń gbé jáde, bóyá tí wọ́n yà níbi iṣẹ́ wọn. Ṣe ní gbogbo àwọn obìnrin tó wà níbi iṣẹ́ wọn yẹn, one, two, three, wọn àwọn èèyàn dẹ̀ wọ́n identify àwọn tí fídíò tó wà nínú videos yẹn, wọ́n identify àwọn yẹn lára àwọn tó jẹ́ picture bí kékeré ẹ̀ mọ́ àwọn official pictures tó máa ń yà yẹn, bí a bí eight women láàárín àwọn tó ń jẹ́ picture yìí ló ti bá sùn. Mọ́mí Ṣọlá ṣẹwà Fálẹ́mú, bí ó bá ó sì bá gbogbo wọn sùn, kó lógun fún wọn náà, ṣó làfọ̀ṣẹ ni àbólógùn àmúdó fún wọn. Obìnrin míì lójú kòkòrò, obìnrin míì wà Nítorí ipò tárákùnrin yẹn wà bí ọ̀gá EFCC, ẹ̀ mọ orúkọ báyẹn, pé wọ́n ti believe pé, ah, that guy, that young looking guy, kìíní kan looking good guy, that young guy, kìíní kan kìíní kan. Èmi nǹkan tó lọ bẹ̀ fúnra rẹ̀ ló máa fẹsẹ̀ lọ síbẹ̀, bóyá ọ̀rẹ́ ẹ̀ kan sọ fún ni pé àbọ̀bọ̀ yẹn good o. Honourable Adéṣọlá Olúwọlé Dúrójayé, God bless you. Cray Adébáwọrin. Ah, the guy has six children. Olúbùnmi Idayat, irọ́ ni o. You are welcome on board. Six children. Ìgbà wo gan ló ẹdún náà? Ìgbà tó bá ti ṣerú nǹkan báyẹn lọ́fíìsì gan, kí ló fẹ́ kù tó máa mú délé lọ báyàwó lé nínú ilé? Òpin ayé ti dé ni. Ayọ̀délé Kókà, ó jọ bẹ́ẹ̀ lóòótọ́. Kí lẹ mo ti sọ, ọmọ mi Deborah, for his grace, mo ti sọ, mo ní bó ṣe wà ní, obìnrin lójú máa tì. Obìnrin ni, obìnrin ló jẹ́ kó jẹ́ kójú ẹ̀ kẹ́ṣídù ọláìtọ́. Obìnrin ló jẹ́ kó jẹ́ kí orí ẹ̀ pé. Obìnrin lójú máa tì, ọkùnrin ojú òní tì. Máa sọ tí wọ́n yẹ pé wọ́n ní wọ́n gbé hòhò ọkùnrin jáde síta, fine, ó kàn máa dùn ún ni, torí pé ìyàwó ẹ̀ máa bínú pé àṣé ó yẹ kó wọ́n máa fọkọ mi ṣe yẹ̀yẹ́ wà láìtàláì. Tó máa gbé wọ́n máa gbé hòhò ọkùnrin síta, ẹ sì máa rí àwọn. You watch the whole video. Báwo lẹ ṣe máa wo orúkọ báyìí? Oníwòkuwò níyàn. Tó bá gbé ìhòòhò ọkùnrin síta, àwọn tó máa torí ẹ̀ tó máa sọ pé no, àwọn máa jẹ bọ̀bọ̀ yẹn, wọ́n máa wà tó máa sọ pé tó bá pé owó ni, pé owó ni, àwọn ready láti gbé owó lẹ̀, láti tọ́jú ẹ̀, láti ná owó fún, kó dẹ̀ bá wọn náà sọ pé kíní táwọn rí yẹn ó bad, ọwọ́ tó ìsọwọ́ ti ṣe, because obìnrin míì wà, ìyá ọkọ ń jẹ nínú ilé Ọlọ́run. Obìnrin míì wà, bóyá ọkọ ẹ oní chicken style ni. Obìnrin míì wà, bóyá ọkọ ẹ ò tiẹ̀ ráyè tiẹ̀. Obìnrin míì wà, ọkùnrin á dẹ̀ máa fìyà ìyẹn jẹ́ nítorí ó fẹ́ fẹ́ second wife, ó máa abandon. Àìmọye àwọn ọkùnrin, wọ́n máa abandon obìnrin ni. Wọn ò ní súnmọ́, wọn ò ní fọwọ́ kàn, wọn ò fẹ́ mọ̀ bóyá ara ẹ̀ ń gbé fúkẹ́fúkẹ́, wọn ò fẹ́ mọ̀ pé bóyá ó tiẹ̀ ní ovulation period kankan, wọn ò fẹ́ mọ̀ pé bóyá blood gan run through her veins. Kò kàn wọ́n, kò káyé wọn. Wọ́n máa enjoy ara wọn níta. Ìyàwó onílé wọn máa pátì. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀, àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀. Àwọn ọkùnrin kan wà tán bá ti jẹ, wọn bá ti jẹ obìnrin wá níyà èèyàn rice làwọn ń jẹ látọjọ́ yìí, àwọn tí ń jàmàlà níta, kò sí nǹkan tó kàn wọ́n mọ́. Oríṣiríṣi ìwà lọkùnrin máa ń wù, because àwọn ìyàwó inú ilé yẹn náà, àmọ́ problem wọn o, but problem tòun náà kò tó o pé kí wọ́n sọ pé àwọn máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Adéjọkẹ́ Olúfẹ́mi, God bless you ma. Olúwafẹ́mi, God bless you. Because ọkùnrin míì wà, Àjàlá travelled all over the world, kò ráyè ìyàwó ẹ̀, kò súnmọ́ ìyàwó ẹ̀. Irú ẹ̀ kí wọ́n sọ wípé bóyá ọkùnrin kan wá ní wọ́n leak fídíò ẹnìkan, ọkùnrin kan jáde síta, wọ́n gbé pọ́nrán ẹ̀ jáde, kíní kan kìnìkan olú aláìdójú tí wọ́n á bu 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 inú àwọn tó ń bu, àwọn tó fẹ́ jẹ́ tó ti ń wá phone number tiwa. Ṣùgbọ́n tó bá jẹ́ tóbìnrin ni wọ́n gbé síta, yẹ̀yẹ́ yẹn, ìtìjú yẹn, bully yẹn, ó máa pọ̀ fún obìnrin yẹn débi wípé wọ́n ṣe máa bú obìnrin, wọn ò ní bú ọkùnrin bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé lára obìnrin, àwọn nǹkan tí Ọlọ́run fi fún wa tá a fi wẹ̀ ń dá ọ̀ mẹ́ta ni: one, two, three. Ọkùnrin ẹyọ kan péré ló máa tra àwọn ẹran kí lè gbé, ṣùgbọ́n tóbìnrin ní, ẹ wo gbá yẹ, ẹ wo ní ẹ bó ṣe ṣe, ẹ wo iwájú ẹ bó ṣe, wọ́n máa sọ. Mẹ́ta ni tóbìnrin, tóbìnrin yàtọ̀. So tọkùnrin ò bá ní ìtìjú, wọn nǹkan ní tó bọ́ọ̀lù ọkùnrin ṣe fẹ́ ní ìtìjú gan. Tẹ bá dúró gan, tí gbogbo yín dúró, bóyá wà ń patí gan, tọkùnrin bá fẹ́ tọ̀, á bọ́ síwájú, á na nọ́ọ̀sì síbẹ̀ yẹn, á tọ̀.
Tí obìnrin bá fẹ́ tọ̀ nǹkan, obìnrin á máa wá kọ́nàkọ́nà ni, á máa wá kọ́nàkọ́nà ni. Obìnrin ò ní tọ̀ bọ́kùnrin ṣe ń tọ̀, tó wọ́n lòun ti dá ìtìjú mọ́ wa. Ṣé o bá tún wá sún síbi tó jìnnà gan, àwọn ìyá wa gan tó bá tún rorò, tó bá tún fẹ́ tọ̀, wọ́n á mú ìró yẹn, wọ́n á tún mú, wọ́n á tún fi bora wọn mọ́lẹ̀. Kí ni wọ́n ń bò? Wọn ò fẹ́ expose ibi tí wọ́n pè níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo tó wà lára wọn. Ṣùgbọ́n láyé ìsìn, gbogbo nǹkan ti yàtọ̀. Ayé àtijọ́, àwọn ìyàwó ìdókò ọ̀sán gangan, òrùn kánríkánrí, wọ́n tiẹ̀ mọ́ fíra wọn ṣe yẹ̀yẹ́ ni pé àwọn ilé ṣe irú rẹ̀ kólú ẹ̀ lọ́mọlẹ̀ rẹ̀ bá fi o. Wọ́n mọ́ fíra wọn ṣe yẹ̀yẹ́. Ìtìjú ni. Wọ́n á tún lálẹ́ náà fẹ́ ṣe, wọ́n á tún paná. Á bọ̀sibọ̀sí àwọn aláìlójútì ará Galatia tí wọ́n ń rún mọ́ ọ́fíìsì lórí ìpákó. Bọ́kọ ẹ̀ bá ní kó jẹ́ káwọn ṣe lórí sí ànulẹ̀, kò ní gbà fọ́kọ wọn. Ẹ̀yin gender mi, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ọlọ́run, ẹ jẹ́ ká máa wà very careful. Ìwọ tó bá tiẹ̀ fẹ́ jí ṣe, ṣó yẹ kó o tún ní kó máa record ẹ̀? Ṣe ráwọ̀ obìnrin àdẹ̀ kí mú a kí appreciate ipò tọ́lọ́run bá fi wá sí. Ẹdìdì ẹni tó pè ní president sister kò mọ iye ara ẹ̀, kò mọ oore tọ́lọ́run ṣe fún ìdílé ẹ̀, pé ọ̀dọ̀ wọn gangan ní adé orílẹ̀-èdè yẹn wà, ní ògo orílẹ̀-èdè yẹn ti jáde. Kò appreciate ẹ̀, kò kán òun náà fẹ́ jẹ́ ń bẹ̀. Kódà tó máa sọ pé ìyẹn jẹ́ bíi chairman ní EFCC, tí bùrọ̀dá rẹ̀ jẹ́ president, èwo ló yẹ kó respect inú ipò méjèèjì yẹn, tí ì bá ṣe pé nǹkan míì wà ń bẹ̀? Then ọkùnrin gangan fúnra rẹ̀, kí ni ìdùnnú tó wà nínú wípé kó máa bóbìnrin sùn, kó máa record ẹ̀? Ó tún wá lọ bọ́ọ̀nà ẹ̀sìn aṣọ. Bẹ́ẹ̀ ni aṣọ tẹ́ḿpìlì sì ya, kò sí ibi ìkọ̀kọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni o, aṣọ tẹ́ḿpìlì ti fàya, kò síbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo kankan mọ́, kò síbi ìkọ̀kọ̀ kankan mọ́. Wàláì. Omi àdásà ẹ parọ́. Àtìgbà tí aṣọ tẹ́ḿpìlì ti fàya yẹn ni ò ti sí. Ẹjọ́ tó bá fẹ́ pè wá, ẹ bá wa sọ̀rọ̀. Àwọn gender wa ni kẹ́ ẹ bá sọ̀rọ̀ jù. Nọ́mbà tẹ́ lè pè wá sí, ẹ ti mọ studio line. Ah! Oh, wọ́n ló tún ṣe pẹ̀lú olóyún. Thank you so much for this. Oh, Mommy T God. Wọ́n ló tún ṣe pẹ̀lú olóyún. Wọ́n ní yẹn set to be his uncle's wife. Ah ah. Bọ̀dá yìí ò mẹ, kò mọ family kankan o. Ah ah. Ó tún gbé dọ́dọ̀ uncle's wife ẹ̀. Ta ló wá lóyún yẹn? Ah ah. Mi ò ka kíní ìtàn o. Only he had had kíní with president's sister, AGF's wife, his brother's wife. Hey, they have not found out that two kids from four belongs to him. Sure. His cousin, his cousins. Ah, the IGP's wife. About 20 of their hey, their minister's wife. Ah, ah. His uncle's pregnant wife, and many more people. Ah. Hey. Hey.
Jésù. Àwọn èèyàn ń wò kú wò ṣá. Bọ̀bọ̀ yẹn ò dáa o. Wọ́n sọ bẹ́ẹ̀, mọ́mí Olúbùnmi. Ṣé inú fídíò yẹn náà, ṣé olóyún yẹn náà wà ń bẹ̀? Ẹ ṣé olóyún yẹn náà wà nínú fídíò tí wọ́n send sí mi yẹn, nínú link yẹn? Ṣé olóyún yẹn náà wà ń bẹ̀? Ó lóyún sínú ní bọ̀bọ̀ yìí náà. Ẹ̀ẹ́ wọ́n náà ti rí gbogbo mo sórí kan, wọ́n náà ti release ẹ̀. Ó yẹ kó mo balẹ̀ ẹjọ́, ó bàlú wọn jẹ́, ó disgrace country wọn. Ìyàwó oníyàwó kó dẹ̀ kó wọn. Wọ́n ní release the video. Wọ́n láwọn ọlọ́pàá, wọ́n ní wọ́n mú fún corruption, wọ́n accuse ẹ̀ fún corruption. So àwọn authority wá wọ́n ní pé kán lọ. So his house was searched impromptu. Oh. Both his family home and work home. Okay, wọ́n lọ search ẹ̀ ní àbútọ́ tí ń search gbogbo inú ilé ẹ̀ ni wọ́n ti rí i. Wọ́n bá rí CD, wọn mọ tó wà ní CD ẹ̀ṣẹ̀ pé àwọn ń wá, wọ́n accuse ẹ̀ pé corruption, wọ́n fi pẹ̀ bẹ́ẹ̀ wọ́n máa rẹ́ ní link sí allegations tó fi kàn án. Làwọn yẹn bá rí CD, làwọn kan bá jù sí ń bẹ̀, wọ́n níyàwó ẹ̀ dákú lọ. Ìyàwó àti máa rò pé wọ́n lọ ẹ̀rí kọ́ mi Olúwabùkọ́lá. So because àwọn kan sọ pé yẹn ṣèbáwọn tó leak video yẹn sìn, ojú wọn ti wálẹ̀, bóyá nǹkan tó fẹ́ kó ṣẹlẹ̀ náà ló ṣẹlẹ̀ yẹn. Ẹ̀ wọ́n lẹ́nìkan tí ó ti parẹ́, ó ti commit suicide lára àwọn, ó ti pààyà rẹ̀ lára àwọn people yẹn. Bò tó wáyé pé bọ́rọ̀ ṣe jẹ́ nìyẹn, wípé wọ́n lọ search ilé ẹ̀ ni wọ́n rí àwọn CDs yẹn tí wọ́n dẹ̀ play ẹ̀, the first one, the second one, tó ní pé ah, ìkan báyìí báyìí ló wà nínú ẹ̀, tí wọ́n wá gbé, tí wọ́n wá lọ compile ẹ̀, tí wọ́n wá wò bòmí wọ́n ṣe wá release ẹ̀ síta láàmú. Bọ̀ ṣe àṣírí ti tú, kí nìyẹn ti kúrò nínú àṣírí, nítorí pé wọ́n lọ search ilé ẹ̀ tí wọ́n rí ni. The country, àwọn media country wọn gan gbé, media wọn gbé tó ló wà lórí YouTube, ìròyìn, ìwé ìròyìn wọn ó gbé. Mo wò lórí YouTube tí wọ́n sọ̀rọ̀ nípa 400 kìíní kan, èdè ni wọ́n lọ́ fi ń sọ. Mo ṣáà rò pé èdè wo náà ń sọ eléyìí, ṣèdè Nàìjà o, irú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ Nàìjà, ká mọ́ sọ èbó, èbó láàfin sọ tí gbogbo tí yóò kálé kako, tí wọ́n pè yẹlẹyẹlẹ. Bọ̀ wá àwa mi tó wá padà gbé sórí Telegram ṣá, tí gbogbo èèyàn wá ń wò, mo ṣáà rí i pé ah. Omi àánú Olúwa pọ̀. Akíntọ̀mídé ṣe wà, ẹ̀ka alẹ́ sísítà mi, ṣàlàáfíà lẹwà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà ní àyìn. Okay, president sister, they cannot hide it. Yes, wọn ò lè hide ẹ̀ mọ́, wọn ò lè hide ẹ̀. Nǹkan tó jẹ́ kó máa wò ó lọ náà nìyẹn. The first one tó kọ́kọ́ play báyìí, wọ́n ní president sister ni. Wọ́n tún fẹ́ wò pé àà, àti pé ṣe ọ̀pá àwọn obìnrin náà máa wà close láti wò pé wọ́n má ti wò president sister, wọ́n wò kan IG wife, wọ́n wò míì, oníkálukú àfẹ́ ẹjọ́ ẹ play ẹ̀tàn bóyá ìyàwó tó náà wà ń bẹ́. Àìmọye obìnrin tí ò ní súnlé lálẹ́ yìí. Ṣé ẹ rí tóbìnrin máa wà very careful. Obìnrin míì wà ṣe mọ̀ pé kò má ọkọ ẹ̀rí kò tó, wọ́n wá lọ wá tó tòtò níta. Tí wàhálà bá délẹ̀ tán, tí wàhálà bá délẹ̀ tán, ṣe mọ̀ pé kò ní dúró mú nǹkan kan díẹ̀ lóde, ló máa lose no marriage yẹn. Ó máa lose because kò ní ró, àfi tó bá pé owó tó bá wà ní àkáǹtì tó bá jẹ́ pé, but kò lè palẹ̀ ara mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ impromptu, táṣìírí dédé tún impromptu, ó lè má lè gbé mọ́tò gan kúrò nílé, ó lè má lè má ṣọ girigiri girigiri tó bá bá kúrò nílé, girigiri tó bá bá kúrò nínú ilé, tó bá bá kúrò nílé, ó máa sá lọ ni, a máa sá lọ ni. Ibi tó bá wá wà, ta ló fẹ́ gbà sílé? Akọ́ bí ó kàn tiẹ̀ rówó kọ́, bí ó kọ́ sáré lọ gbọ̀ tẹ́, a máa wò bí eré ayé òun ti ta, kí lọ́nà àbáyọ.
Tó bá ní visa, tó bá ní passport, kò tètè lọ ra visa sí kó máa sá lọ. Èyí tí ò bá ní tiẹ̀ ta nìyẹn. The country yẹn náà ló máa wà táfẹ́ ẹ̀ kú. Ó máa commit suicide last, ó máa commit suicide. Tí ò bá commit gan, èmi àfẹ́ ẹ̀ bọ́. Ǹjẹ́ dàmí ẹja ṣọ́ra wa o. I'm telling you. Ó bà ayé jẹ́ gan o. But ìtẹ́ àwọn ará Guinea. Wọ́n ní àǹtí ní máyé báyé jẹ́ gan àwọn ìyàwó oníyàwó. Ṣebí ṣé èwo nínú gbogbo àwọn obìnrin yẹn ló lọ bá nínú ilé ọkọ wọn? Kò sí tó lọ bá nínú matrimonial home wọn. Kọ́ táwọn èèyàn máa fi ń dájọ́ nìyẹn. Kò sẹ́ni tó lọ bá nínú matrimonial home ẹ̀. Àwọn fúnra wọn ló walk in majestically. Ó dẹ̀ fi lọ̀ wọ́n. Kí ló fẹ́ gbà lọ́wọ́ wọn? Kí ni àbúrò president fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Tí ò ní lè gbà lọ́wọ́ ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n walk in majestically ni. Dẹ̀ tó bá wà lọ́dọ̀ ọkùnrin, tọkùnrin bá ń gbé sún ẹ, tó bá ti fẹ́ máa fi lọ́kú lọ́lọ́ ẹ, ṣé ò lè dìde ni? Wọ́n fi chain, wọ́n fi so ẹsẹ̀ mọ́lẹ̀ ni. Àfi tó kó bá lo nǹkan fún wọn ló yà kù. Bàbá òun náà ṣe ń pariwo yẹn, wọ́n káràmọ́ sí kí ẹ̀. Ẹ̀rí pé wọ́n ẹ ṣáà jẹ́ ká ṣọ́ra wa. Nǹkan tó tìyàn lójú jolè lọ́wọ́ o. Tó bá yá ayé ò ṣé mo bá yé máa ṣe máa báyàn gbé, mo ṣe máa báyàn sọ. Obìnrin ló máa regret, obìnrin ló máa kábàámọ̀. Ẹ wo ìyàwó inú ilé ẹ̀ sìn, ìyàwó inú ilé ẹ̀ ò lè lọ kó fi sílẹ̀. Tó bá yá wọn máa padà bá wọn sọ, ẹ ọkọ ẹ náà ni, kò sẹ́ni tó lè ṣàṣìṣe, ẹ kinní kan máa dọ̀bálẹ̀, I'm sorry, amúyàwó ẹ̀dá nílẹ́sẹ̀, wọ́n tún lè parí ẹ̀ lọ́la. Ìjà tán, ìyàwó ò níbi tó fẹ́ lọ. Mummy Deborah, ah ah, wọ́n send ẹ̀ sí mi, ṣùgbọ́n wọn ò ní send ẹ̀ sí yín anyway. Kí lẹ fẹ́ wò bẹ́ẹ̀? Ìwòkuwò ni ẹyọ kan mo wò ń bẹ́ẹ̀. Mo ti ka story yẹn tẹ́lẹ̀ ní wàá mọ̀ pé story yẹn náà ni wọ́n sọ pé wà lórí Instagram. Mo kàn tiẹ̀ kò tiẹ̀, mo ti rí picture yẹn, sorry, mo ti rí picture. Who is this picture? Ó ṣàn flow káàkiri, mo kàn ignore, mo kàn ignore. Mi mọ̀ pé máa yẹn pa tú mẹ́wàá báyìí tí ọdẹ ń pa nínú igbó. Too bad. Àtolóyún ga o. But definitely olóyún tó bá sùn yẹn, definitely definitely olóyún tó bá sùn yẹn, òun ló lóyún yẹn. Kọ́ lọ ṣe DNA ní dẹ̀ta ní bàbá baby. Ọlọ́run, ó yẹ kọ́ lọ wá dáadáa, because tó ẹ́ pé nǹkan ló ní, báwo ló ṣe máa sábà lóyún olóyún? Then obìnrin náà tó lóyún ò ní lè sọ fọkùnrin tó ẹ́ pọ́kùnrin ẹ̀kọ́ ló lóyún pé, "Ah, I'm pregnant." Tóbìnrin bá lóyún gan, ṣe rò bó máa easy ní kọkùnrin súnmọ́ yàn ní oyún? Ah, olóyún ó máa gbẹ́nu sí máìkì sùn. Tí obìnrin bá lóyún, dókítà gan máa ń bẹ̀ wá tàbá wà lọ sí tó bá lọ fatinanta, ṣe rántí wá ní à ẹ̀yin oló ẹ máa gbà kí daddy máa wọlé kán máa jáde, because àwọn gan mọ̀ pé kò easy. So wà tí wàá lóyún, wà tí wàá máa ṣe, wà tí máa country yẹn, wọ́n dẹ̀ disappoint mi o. Ó tó jẹ́ mẹ́ta tá a gbọ́rúkọ wọn, wọn ò gbá bọ́ọ̀lù dáadáa. Èyí tí wọ́n tún gbá sí yìí náà dáa. I'm telling you, ó tó jọ́ mẹ́ta tí mo gbórúkọ wọn.
Nínú sports mo ti máa ń gbórúkọ tó bá lọ fún sports, tá a bá lọ gbá bọ́ọ̀lù, bóyá under 17, under kìíní kan, under 21. Bọ́ ibi tá a tún wá gbórúkọ wọn yìí, tá a tún gbórúkọ country wọn yìí tún wá lágbára. Bọ́ọ̀lù náà náà ṣì ń gbà. Bóyá bọ̀dá yẹn ń lo ọ̀pá ẹ̀yìn ni. Another story, mo rí picture lady kan tí wọ́n gbé káàkiri tó ń sọ pé ó parẹ́ lórí social media, Adéọlá. Ta ló mọ Adéọlá yẹn? Ẹ jọ̀ọ́, mo fẹ́ kẹ́ dá mi lóhùn. Ó lọ́mọ ẹyọ kan, Kórèdé, ìyá Kórèdé, tán ló ó gbé nǹkan jẹ yẹn, tán ló mu, ó mu sniper ló mu. Mo ní táwọn kan sọ wípé ọkọ ẹ̀ lóyún le, bóyá ẹ sorry, ọkọ ẹ̀ fẹ́yàwó le, ọkọ ẹ̀ fẹ́ fẹ́yàwó le àbí nǹkan, bóyá yẹn fẹ́yàwó le àbí fẹ́yàwó le ló jẹ́ kó parẹ́. Story yẹn, ṣé story tán sọ lórí social media nìyẹn? Mi ò mọ̀ pé Kórèdé pé ẹni tí mo mọ ọkọ ẹ̀ ni. Yà, mo mọ ọkọ ẹ̀, mo mọ bàbá ọkọ ẹ̀. Ta ló mọ story Kórèdé tí wọ́n ń sọ? Mummy Roslyn, ẹ ti ń lọ. Ṣé ẹ kí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá ń sọ good night? Ṣé ẹ ń sọ good morning tẹ́lẹ̀tẹ́lẹ̀ kẹ́ tó máa sọ good night? Ṣé mo ti ní kẹ́ máa lọ ni? Please, who remember the story of ṣé Kórèdé ni tí wọ́n sọ pé ẹ jẹ́ kí mo rí pé wọ́n sọ̀rọ̀ ẹ̀ gan tó sọ pé bóyá ó kú, tí wọ́n sọ̀rọ̀, tí wọ́n post ẹ̀ gan? Ta ló ẹ? Mo fẹ́ kẹ́ ẹ dá mi lóhùn, please. Ṣáwọn èèyàn ṣì wà lórí live? That lady. That lady Kórèdé yẹn, kì í ṣe pé wọ́n fẹ́ fẹ́yàwó lè ká pé story tó bá wà lórí ìmọ̀ story tó wà lórí social media ṣá, bọ̀ wọn fẹ́yàwó lè nà ó. Lóòótọ́ ó para ẹ̀ ni, bọ̀ torí oyún bàjẹ́ lára ẹ̀ ló ṣe para ẹ̀. Margaret Omo, mo ti sọ something like that. You are very right. It seems majority of the ladies slept. That kind of the husband should come out. There are some women like that. Tọ́pọ̀ kọ wọn máa ń tì wọ́n tó bá ti ní issue, wọ́n á lọ bá àwọn tó bá wà ní ìcharge. Yes, mo ti rí something similar things báyẹn rí Nàìjíríà. Mo ti gbọ́ tẹ́nìkan ṣe rí, ẹni tó tiẹ̀ ṣe ló fẹnu ara ẹ̀ sọ fún mi. Tọkọ ẹ̀ ní case, Mummy Margaret Omo, yes, ọkọ ẹ̀ ní case, ó kówó jẹ, àwọn ọlọ́pàá ń wá. Sẹ́ni tí ò bá àti ọ̀gá ọlọ́pàá ó bá sùn, àwọn tí ó dájọ́ ó bá sùn, wọ́n dẹ̀ free ọkọ ẹ̀. Ó ti pẹ́ o, tẹ́ni yẹn kàn fi sọ story pé àṣẹ kóbìnrin máa sọ pé mo dúró ti lágbájá ìgbà tó jó ń pọ́gùn ẹ̀wà àwòdì ń dúró bá ara ń bẹ̀, bla bla bla. Ó wá sọ story pé what, irú nǹkan tó tó báyẹn lẹ ṣe. So lady tí wọ́n pè ní, ẹ jẹ́ ẹ kò sí, ṣé ẹ mọ lady tí wọ́n pè ní, ṣé Díọlá? Díọlá náà ní orúkọ ẹ̀ jẹ́. Mo rí tí wọ́n post fídíò ẹ̀ káàkiri. Mo tún wá rí lórí péjì Ìyániwúrà. Mo rí pé Ìyániwúrà gbé jáde. Ẹ jẹ́ kí n wá.
Bọ́ọ̀rì ẹ̀yìn èèyàn mi káàkiri àgbáyé, nǹkan tó lówó ń wá tí ò.
Ń bọ̀ o, ṣé bí ló tiẹ̀ gbé sí? Ẹ ti máa rí story lady yẹn tó kú. Ok,